Hello, hello, hello. Yìí máa ṣe kékeré kẹ̀. Adìyẹ tí ń jẹ fún ara wọn kéékèèké, ń jẹ fún ara wọn kẹ̀kẹ́kẹ̀. Lọ́ba ní olórí Two Face. Ìyẹn Tọ́pẹ́. Tọ́pẹ́ ìyá ìbejì àtọwọ́dá. Ṣé mo sọ fún wa pé gbogbo wọn tó tó fún un. Wọ́n bá ní ṣe ní ìyá ìbejì o, pé wọ́n ló ṣe text message. Wọ́n ní PA kábíyèsí tóun gbọ́ ńgbà tí tó ń bá ẹnìkan sọ̀rọ̀. Wọ́n ní bí PA kábíyèsí yẹn ó kàn ṣe bó ṣe fi kíní yẹn sí voice note ni. Tí gbogbo ó record gbogbo nǹkan tí olórí Two Face ń sọ. Ṣé òun lolórí Two Face? Ta ni ìyá ìbejì? Wọ́n ṣà ní olórí Two Face la ṣáà gbọ́. Ó dàbí pé Tọ́pẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ó tán, wọ́n láwọn kàn gbọ́ pé ó wá ń sọ pé wá lọ. Wọ́n wá gbé ìyẹn wá record ẹ̀ ṣá, PA kábíyèsí ṣá record ẹ̀. Ló ní kábíyèsí. Bẹ́ ṣe ń dunnú yẹn lóòótọ́, èèyàn á dunnú sí nǹkan tó dáa. Ṣùgbọ́n ó dàbí pé oyún yẹn ẹ̀yin kọ́ lẹ ní o. Ọmọ ìbejì tán bí yẹn ẹ̀yin kọ́ lẹ ní o. Wọ́n ní kábíyèsí ní kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ gba voice note yìí kẹ́ máa gbọ́, kẹ́ gbọ́. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní open ẹ̀ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní da ńlòdù gbogbo nǹkan tó wà níbẹ̀. Tó ń sọ mọ́ran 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 mọ́ pé wọ́n ní kábíyèsí, ẹ má wulẹ̀ dùnnú ọmọ yẹn kọ́ pé ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ tẹ náà, kí ló ń jẹ́? Ẹ tẹ Mariam nínú dáadáa. Ẹ tẹ nú o, torí gbogbo eléyìí kò bá wọn lẹ̀ o. Pé wọ́n ní olórí Two Face bó ṣe kí ọ̀rọ̀ mọ́lẹ̀ nìyẹn. Voice record ni o, kábíyèsí ò gbọ́ lẹ́nu yẹn pé kábíyèsí kàn dùn kò tí ì dá kan mọ̀. Àwọn ẹ torí tí kábíyèsí bá ti gba eléyìí láàyè, gbogbo wọn pátápátá ló máa gbé ọmọ ọmọ ọlọ́mọ wọnú ààfin pé kábíyèsí ìdá kan mọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ní wọ́n sọ. Pé kábíyèsí kì í ṣe báwọn ọmọ àṣírí tó Mariam o. Wọ́n ní bí bọ̀bọ́ yẹn ṣe gbọ́ tán, bí kábíyèsí ṣe gbọ́rọ̀ yẹn tán. Wọ́n ní bí kábíyèsí kan ṣe gbọ̀nà hospital. Wọ́n ní bó ṣe lọ sí hospital tó lọ sọ fún, tó lọ béèrè lọ́wọ́ olórí àwọn gbàtú ẹ̀yẹ tí mo sọ pé àní lórí gbogbo iṣẹ́ ọwọ́ wọn ò dáa. Lọ́la ṣe ní àní máa pè wọ́n lólórí. Àwọn olórí, àwọn olórí ìbàjẹ́, àwọn olórí ìkà. Kò tí ì yé wa. At the end of the day, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo wótòwótò bí kábíyèsí ṣe lọ bá Mariam. Mariam, ta ló lọmọ? Ta ni bàbá àwọn ọmọ yìí? Ah, wọ́n ní Mariam wá bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ ẹsẹ̀ méjì pé kábíyèsí, ẹ̀yin ni. Ó ní à, ó máa pariwo síta torí òun gbọ́ pé kì í ṣe ìwọ ni kíní. Mo dẹ̀ fẹ́ tẹ̀ ẹ́ nú pé kì í ṣe òun ló ní ọmọ. Wọ́n lè ti ṣẹnu belebele. Kábíyèsí, ta ló ń sọ̀sọkúsọ? Kábíyèsí, irú kí leléyìí? Oyún bí báwo? Ọmọ bí báwo? Ìbẹ́yìn lẹ ní. Wọ́n ní bí kábíyèsí ṣe tutọ́ sókè tó fẹ̀yìn tó fojú gbà nìyẹn. Pé jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Pé kán lọ bá doctor. Ó ní kọ́ doctor bí báyìí dà. Doctor kí wọ́n náà lọ bá doctor. Doctor wá sọ pé kí kábíyèsí rọra. Tó bá dé ààfin, wọ́n á sọ̀rọ̀ pé kì í ṣe bíbá ló yẹ kó máa pariwo. Ta ló lóyún? Ta ló lọ́mọ? Ta ló ní gbogbo ẹ̀? Wọ́n ní kábíyèsí, wọ́n ní anger kábíyèsí kó tó 100%. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní kábíyèsí ti bínú gan pé tẹ̀ bá rí gbogbo jubilation yẹn, ó die down with immediately. Ó kàn die down lójijì. Pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò jẹ́ bó ṣe jẹ́ o. Wọ́n ní kò jẹ́ bó ṣe jẹ́. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Wọ́n ní gbogbo nǹkan tó ń sọ sí, gbogbo nǹkan tó ń runlẹ̀, hey, àṣírí tú. Ẹ́ wọ́n náà àṣírí tú o, kì í ṣe kékeré o. Àṣírí. Tẹ́ bá ń gbọ́ pé àṣírí tú. Àṣírí. Mo sọ fún wa, mo ní ṣé na today?
Wọ́n ní ṣe ni kí ló ń jẹ́ olórin gospel náà pè. Wọ́n ní ṣe ni ó bẹ̀rẹ̀ sí ní sọ fún kábíyèsí. Wọ́n ní gbogbo bá yá, kábíyèsí wá jáde, á lóun fẹ́ ṣe ìkómọ, ìkómọ ọmọ ọlọ́mọ. Pé táwọn tí kábíyèsí bá try ẹ̀, kì í ṣe pé kó tètè, wọ́n ní ìjáfara léwu o, kó tètè mọ ibi tí ó máa ṣe, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn investigation ọmọ yẹn sí o. Pé kábíyèsí tó bá lè gba ọmọ yẹn, á jẹ́ pé gbogbo wa pátá ó ti ṣílẹ̀kùn lẹ̀ fún wa ká lọ sí, ká bẹ̀rẹ̀, ká lọ síta, ká lọ máa gbé ọmọ ọlọ́mọ wá sínú ilé. Ẹ dẹ̀ make sure pé ẹ máa gbà á, ẹ dẹ̀ máa ṣe ìkómọ, ẹ máa náwó, ẹ nọ́ra. Ẹ má rò pé gbogbo ìtẹ́ ti ṣe tẹ́lẹ̀ yẹn, tẹ́ wá ṣe tán, kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ wá máa sọ pé ẹ̀ pẹ̀lú gbogbo owó tẹ́ ti ná, tẹ́ ti ṣe, ẹ má jẹ́ ká gbọ́ o. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kòbákùngbé ọ̀rọ̀ fún kábíyèsí. Wọ́n ní kì í ṣe kékeré, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ voice message. Wọ́n ní PA kábíyèsí ló fi gbogbo kíní yẹn fún kábíyèsí. Wọ́n ní kábíyèsí gbọ́. Kábíyèsí ta, wọ́n ní kábíyèsí, temperature kábíyèsí ó ti high dé 100%. Wọ́n ló dé hospital lẹ́lẹ́lẹ́, bó ṣe dé hospital ń sọ fún un. Ta ló lọ mọ ọwọ́ ẹ̀? Ta ló lọ mọ ọwọ́ ẹ̀? Pé wọ́n ń ṣàjọyọ̀ pé kíákíá ní ààfin. Ah, wọ́n máa ń ṣe kékeré, wọ́n kì í máa ṣe kékeré. Wọ́n lọ ń ṣàjọyọ̀ pé wọ́n bá kábíyèsí yọ̀ pé kábíyèsí ti bí ìbejì, ó ti ṣe kéré. Pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Pé àwọn ò gbà, àwọn ò ṣe kí. Pé kíákíá náà pa wọ́n lẹ́nu mọ́ ní ààfin. Wọ́n ní kí gbogbo wọn máa lọlé. Pé ta ló jẹun tájá ń jurú níbo lẹ ti rí ọmọ? Wọ́n ní ọmọ tí ò ń ṣe ọmọ kábíyèsí. Ah, ó dàbí pé ọmọ yẹn pé ṣé mọ̀ pé olórí Mariam ó wà desperate, desperate láti sọ pé òun fẹ́, ṣe fẹ́, ṣáà fẹ́ bímọ fún kábíyèsí, àtọmọ ọlọ́mọ, àtọmọ àlè àti gbogbo ẹ̀. Ó ti prepare rẹpẹtẹ. Gbogbo íńtánẹ́ẹ̀tì ti gbé. Ó ti fún gbogbo everybody lówó. Àwọn tó tún wá sáàfin, ó tún fún wọn, ó máa fún wọn lówó. Ah ah. Ó fún wọn lówó pé kí wọ́n wá sáàfin. Àwọn ìwọ̀nba àwọn tó jubilate yẹn, ó ti pín owó fún wọn ní kọ̀ọ̀kan. Gbogbo everybody, wọ́n ní, a tún gbọ́ pé wọ́n ní ẹni tó, pé ẹnìkan wá, ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ táṣìírí pé wọ́n ní ìyẹn pé 1 million, 2 million ní Mariam fi di lẹ́nu. Ìyẹn lẹ máa fi mọ̀ pé ẹni tó wà desperate ni. Ó ti mú owó lẹ̀ láti fi ṣe gbogbo advert ẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo advert ẹ̀ tó bá ti lọ far tó ti ṣe kan ayé, ó fẹ́ tán kábíyèsí tó bá ti gbọ́ ọmọ sí ààfin, wọ́n á ní kí kábíyèsí wá ṣe ìkómọ. Bó ṣe ṣe ìkómọ fún ti ọmọ Ashley, bẹ́ẹ̀ náà ló tún ṣe ìkómọ fún ọmọ olórí kínní, olórí Tóbi. Now, eléyìí náà tún fẹ́ ṣe, ah, ó gbọ́n bàjẹ́ bàjẹ́. Oyún yẹn, ẹ rí pé overnight ló ti ya gbé nǹkan síkùn. Síkùn yẹn ti yọ. Síkùn yẹn ti yọ, ó ti ṣe. Ikùn yẹn ti yọ gan. Ló bá rí ròdò. Ẹ rí gbogbo íńtánẹ́ẹ̀tì, ó ti gbóyún. Ṣé ìsìn ló ṣẹ̀ fẹ́ ṣe oyún tó ti tóbi, oyún tó fi bí ìbejì? Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní ṣe ni gbogbo àṣírí yẹn pátápátá. Ah, wọ́n ní kábíyèsí la ojú ẹ lẹ̀, kábíyèsí. Ah, wọ́n ní kí kábíyèsí fi ahọ́n ẹ̀ ka eyín ẹ̀. Ìgbà mélòó, ẹ mélòó náà máa ṣe mistake tí kábíyèsí fẹ́ gbà pé mistake lélẹ̀? Ẹ́, wọ́n ṣe, wọ́n tún ṣe, wọ́n ṣe, wọ́n tún ṣe. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Ah, enough of mumu, torí àwọn èèyàn máa sọ pé enough of mumu. Kéèyàn sọ pé kábíyèsí mumu bẹ́ẹ̀ sì, ẹni tó bá ń ṣe gbogbo nǹkan bí pé àwọn, wọ́n ti rí pé àgọ̀ ló ń ṣe, wọ́n ti rí pé àgọ̀ ló ń ṣe, wọ́n máa tẹra mọ́ láti sọ pé àwọn fẹ́ ṣe. Wọ́n máa rò pé bóyá ẹni tó ń ṣe fún yẹn pé ó gọ̀, pé kò mọ nǹkan tó ń ṣe. Ẹ rí, Olúwa ti ṣe. Wọ́n ní kábíyèsí yá tètè lọ bá ní kíni tó wọ̀ ni. Wọ́n ní ṣe ni doctor sọ pé kán jọ, kán lọ sílé. Pé tí wọ́n bá délé pé kán má pariwo bẹ́ẹ̀, èmi báyìí lọ hospital. Wọ́n ní kábíyèsí pariwo pariwo. Ó lóhùn pé bó ṣe lọ lé nìyẹn. Wọ́n ní pẹ̀lú ìbínú ìrònú ni kábíyèsí fi lọ lé. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní sáré gbé information yẹn wá kẹ́tìtì torí màá tún wá gbé another wá, ayé ṣe investigation. Ẹ̀rí pàṣírí ti ń tú díẹ̀ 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 díẹ̀. Ó yìí wà lọ hospital làṣírí tútù yìí. Ẹ́, ah, Maria. Ó wà desperately desperate, kẹ́dẹ̀ mọ̀ pé ó ti wà desperate. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, ẹ fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe tẹ̀sí sí wa. Ayọ̀ Ọlọ́run á máa bá gbogbo wa gbé o. Àmín. Jésù Olúwa wa. Amen.